Mo kí gbogbo wa, ẹ má bínú, the volume is back. Mo kí wa pé ẹ káàsán, ẹ dẹ̀ káàbọ̀ sórí live broadcast wa. Bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa gbé ọwọ́ lé share button kí àwọn tí wọ́n láǹfààní àti mọ̀ pé a ti wà live kí wọ́n lè jẹ àǹfààní ẹ̀. Orúkọ mi náà ni Ọláyọmí Kóìkì, tí gbogbo yín mọ̀ bẹ́ẹ̀ ni mo wó, tí gbogbo yín mọ̀ gẹ́gẹ́ bí ìkan nínú àwọn gbòógì tó ń sọ̀rọ̀ nípa bí Yorùbá, ìran ọmọ Oòduà, bí a ṣe láti bọ́ nínú oko ẹrú. Gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí, ìní ló pé 31 days tí a ti bẹ̀rẹ̀ the Yorùbá Nation Mega Rally tí bàbá wa Emeritus Professor Akintoye tí wọ́n ní ká máa ṣe awareness lé lórí láti máa gbáradì fún ìgbà tí ó máa tún di nǹkan tí a fi máa láǹfààní àti dá dúró. Ọ̀pọ̀lọpọ̀ ní rally yẹn pé bó ṣe ń lọ bẹ́ẹ̀ kọ́ ló ṣe jẹ́ kó lọ. Bí Ọlọ́run ṣe dá ìran Yorùbá nìyẹn, kò sí bí a ṣe lè ṣe gbogbo ẹ̀ náà, a sì máa rí ìkùnsínú kan àbí méjì. But a dúpẹ́ pé gẹ́gẹ́ bí rally náà ṣe ń tẹ̀síwájú, kò tí ì débi tó yẹ kó dé, àmọ́ ó ń tẹ̀síwájú. So ọpẹ́ kan òun náà nìyẹn. Gẹ́gẹ́ bí bàbá wa ṣe sọ, wọ́n ní ká wà níwájú ilé wa, ká fi ẹ̀dùn ọkàn wa hàn pé àwa ọmọ Oòduà, àwa ọmọ ìran ọmọ aládé, a fẹ́ dá dúró. Tá bá dẹ̀ ní a fẹ́ dá dúró, báwo ni a ṣe fẹ́ jẹ́ kí àgbáyé mọ̀ pé a fẹ́ dá dúró? Oríṣiríṣi ọ̀nà náà ni a fi lè sọ fún àgbáyé pé a fẹ́ dá dúró. So mo kí ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa. Mo wá ní ẹ káàsán, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ọ̀sán ni lọ́dọ̀ tiwa, ó lè yàtọ̀ ní ọ̀dọ̀ tiyín. Ẹ jẹ́ kí a kí gbogbo èèyàn wa dáadáa. Mo wá lọ bẹ́ẹ̀, mo kí gbogbo àwọn adarí, àwọn tí a jọ ń tò ó, àtèmi àtẹ̀yin náà ni, gbogbo wa náà ni adarí, torí kò sí ẹnìkan tí kò kí ń ṣe adarí láàárín gbogbo wa. Àmọ́ gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀, Ọlọ́run fún àwọn kan ní kó jẹ́ àwọn ló máa máa darí ẹ̀. Báwọn bá ti wá ń darí ẹ̀, àwa tí a gbàgbọ́ nínú wọn, à á máa tẹ̀lé wọn lẹ́yìn, torí pé a gbàgbọ́ pé wọn ò lè ṣì wá lọ́nà. Ọ̀nà tí wọ́n dẹ̀ ní ká máa tọ̀, torí pé a ṣì ń fi sentiment sí, òun ló sì jẹ́ kó rí bẹ́ẹ̀. Nígbà tó bá dé stage kan, a máa yọ sentiment yẹn kúrò, torí pé nígbà tí òyìnbó máa wá kó wa lẹ́rú, mo rò pé wọ́n béèrè lọ́wọ́ gbogbo ọmọ ilẹ̀ Oòduà pé a máa kó yín lẹ́rú o, ṣẹ gbà bẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀. Nígbà tí àwọn òyìnbó tí wọ́n máa amalgamate wa, tí à ń pè ní 1914 amalgamation, mo rò pé àwọn òyìnbó béèrè lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pé ṣẹ fẹ́ àbí ẹ fẹ́. Àwọn nǹkan báyìí náà ni a ṣe ń sọ pé tá bá máa dá dúró tán, àwọn nǹkan kan wà kò ń ṣe dandan pé gbogbo èèyàn ló máa fẹ́, kò dẹ̀ ń ṣe dandan ni pé gbogbo àgbáyé gbọ́dọ̀ fẹ́ ní táwa bá fẹ́. Torí pé nígbà tí àwọn òyìnbó dé, táwọn náà wá ṣe ń tọ́ ṣe fún wa, wọ́n consult gbogbo wa délẹ̀ pé ṣa fẹ́ àbá àfẹ́. Wọ́n kọ̀ dé, wọ́n dẹ̀ ní bóyá a fẹ́ àbá àfẹ́, ká lọ máa jọ lò ó. Ọ̀rọ̀ yẹn lénìí wá di n tí ọ̀pọ̀lọpọ̀ Àwọn èèyàn wá ń béèrè pé gbogbo ohun táwa náà bá máa wá ṣe nísìnyí, ṣé ó gbọ́dọ̀ lọ in line pẹ̀lú òfin àgbáyé àbí kò gbọ́dọ̀ lọ in line? Àwọn kan ní tá a bá ti ṣe pẹ̀lú òfin àgbáyé, kò lè létò, ó gbọ́dọ̀ lọ pẹ̀lú òfin àgbáyé. Mo ń bi àwọn irú èèyàn bẹ́ẹ̀ pé ṣé nígbà tí British máa dé, ṣé wọ́n lo òfin àgbáyé kó tó join ní Nàìjíríà papọ̀ tí a fi ń pè ní Nàìjíríà lénìí? Ṣé òfin àgbáyé ni British lò láti fi ṣe 1914 amalgamation, àbí wọ́n kàn decide pé n tó bá wùn àwọn làwọn lè ṣe, báwa bá dẹ̀ náà fẹ́, a ní ẹ̀tọ́ láti challenge ẹ̀? Mo fẹ́ kẹ́ máa mú yẹn sí ọkàn yín. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ máa sọ pé ẹ lè wá ṣe tẹ́ fẹ́ ṣe àfi tí ẹ bá tẹ̀lé òfin àgbáyé. Èmi á máa rẹ́rìn pé àìtí mọ̀ ta fẹ́ nìyẹn. Tá a bá mọ̀ ta fẹ́, kò ṣe dandan ni pé gbogbo ohun tá a bá máa ṣe ní òfin àgbáyé gbọ́dọ̀ accept, torí pé lótìítọ́ lódodo, à ń fi ìwà ọmọlúàbí òun la fi ń to ètò pé a fẹ́ gba Yorùbá Nation. But tó bá dé stage kan, bí a fẹ́ bá a fẹ́, a máa láti yọ gbogbo sentiment yẹn kúrò. But nítorí pé a ṣì ń gbìyànjú níwọ̀nba tí a mọ̀, òun ni a fi ń ṣe ní eléyìí tí à ń gbé kalẹ̀. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Màá máa rán yín létí ní gbogbo ìgbà pé òyìnbó ò ní láti gbàṣẹ lọ́wọ́ èèyàn kankan nígbà tó ń colonize wa. Kódà in tó wù wọ́n lọ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ń tó ṣe lénìí, òun ló di wàhálà tí a fi ń wá ọ̀nà tí a fi máa ní resolution sí ọ̀pọ̀lọpọ̀ tí Britain ṣe nígbà tí wọ́n kó wa lẹ́rú. So táwa bá wá ń sọ lénìí pé àfi dandan dandan a gbọ́dọ̀ ṣe gbogbo ohun tí British bá fẹ́ àbí àwọn international community ká tó gba country, á jẹ́ pé púpọ̀ nù wa àmọ́ ta fẹ́ nìyẹn. A dẹ̀ fẹ́ Yorùbá Nation, a kàn ń fi ẹnu sọ pé a fẹ́ Yorùbá Nation, ẹlẹ́nu bíi àkàrà ẹ̀ ó easy ká fẹ́ Yorùbá Nation. Ìyẹn ló easy jù, ìyẹn ló easy jù nínú gbogbo ohun tá a gbé dání. Mo fẹ́ Yorùbá Nation, but a fẹ́ ṣe Yorùbá Nation yẹn bí àwọn white people, àwọn òyìnbó, bó ṣe ní ká ṣe. Àwọn ọ̀dẹ̀ ṣe bó ṣe jẹ́ kó ṣe nígbà táwọn wá join wa together ní 1914 amalgamation. But lẹ́ni nísìnyí, àwa wá fẹ́ ní perfection. Ẹ mọ̀ pé àwa ti gbọ́n jù, àwa la kàwé jù, ìwé tá a kà náà, ẹ wo ibi tó gbélẹ̀ Yorùbá dé lénìí, bígbà tí ilẹ̀ Yorùbá wà ní inú àdánwò gidi. Kàkà kí a takú pé ọ̀nàkọnà tá a bá lè lò láti fi exit ìrìn àjò yìí, òun ni ká máa make sure pé òun la fi ń ṣe majority of the iṣẹ́ tá a gbé dání. Lára ẹ̀ náà ni ká jáde. Àwọn kan ní ó dìgbà táwọn bá gbọ́hùn Olóyè Ìgbòho làwọn máa tó jáde. Ṣe ti mọ̀ pé irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọn ò ní kan ṣe Yorùbá Nation, orí social media ni wọ́n fẹ́. A dẹ̀ ti sọ ní gbogbo ìgbà pé tá a bá máa gba Yorùbá country, bóhùn wá ká pariwo látẹ̀nídọ̀la lórí YouTube, bóhùn yín kẹ́ lọ wo gbogbo headline, kẹ́ send YouTube video, kò lè fún yín ní country, torí pé ìyẹn kọ́ ló identify pé ti gba country àbí ẹ fẹ́ gba country. In tí yẹn kàn ṣe ni pé ó ń create ìwọ̀nba awareness díẹ̀díẹ̀ fún àwọn tí wọ́n l'access sí internet Torí kò ń ṣe gbogbo ẹ̀ ló l'access sí internet, kò dẹ̀ ń ṣe gbogbo èèyàn ló ní access sí mobile phone nílẹ̀ Yorùbá lénìí. So tá a bá ní a fẹ́ country, a máa tẹ̀lé ìlànà tí àwọn bàbá wa tí wọ́n ń tò kí ó lè jẹ́ àṣeyọrí fún wa. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàsán, a kú weekend, a dẹ̀ kú gbìyànjú. Ọlọ́run Elédùmarè á dé ìgbìyànjú wa ládé, a ní ṣe lásán. Ìgbàkigbà tásìkò yẹn bá wá di pé wọ́n máa ní wọ́n ti lu aago pé a ti gba country wa officially, wọ́n ní wẹ̀mí tì, wọ́n dẹ̀ ní wẹ̀yìn náà tì. So mo kí wa lẹ́ẹ̀kan sí i. Mo tún fi kíkì mi lọ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn obìnrin tá a jọ ń ṣe movement yìí. Àwọn gan ni wọ́n ń ṣiṣẹ́ tó pọ̀ jù, torí pé àwọn ni elétò. Kọ́lọ́run jẹ́ kí a rí wọn pẹ́pẹ́pẹ́pẹ́. Iṣẹ́ tèmi ni kémi wá polongo Yorùbá Nation gẹ́gẹ́ bí media. Kò ń ṣe dandan ni kò accept ẹ̀, torí pé nígbà tí Britain máa dé, Britain ò polongo fún gbogbo wa pé àwọn máa amalgamate wa. Wọ́n kọ̀ sọ láàárín àwọn péréte. Àwọn tọ́jọ́ sọ lénìí, púpọ̀ nínú wọn ti lọ. Àwọn tó wà ńlẹ̀ tí ó jẹ́ kí a jọ gbé yẹ̀wò, ká jọ yanjú ẹ̀, àwọn náà wọ́n fi dá sí, torí àwọn ò rí ìdí kankan pé n tí British ṣe fúnlẹ̀ Yorùbá tí a fi wà níbi tá a wà lénìí kò bójú mu. So tí wọ́n ní pé gbogbo ọ̀nà táwọn lè fi protect image tó ń pè Nàìjíríà, àwọn máa ṣe. Àwa tí a dẹ̀ disagree pẹ̀lú wọn, gbogbo ọ̀nà táwa náà bá rò pé a lè fi kúrò nínú Nàìjíríà, òun náà làwa náà máa ṣe. Àti tẹ̀yin fẹ́ àti tẹ́ ẹ fẹ́, ẹ fún wa láyè díẹ̀ kékeré kí a fi lọ kábọ̀ gbọ́ eléyìí. Tá a bá padà dé, à á continue program yẹn. Mo kí gbogbo èèyàn wa lọ́tùn lósì tí ẹ ti darapọ̀ mọ́ wa. Ọba Elédùmarè ò ní fi wá sílẹ̀. So ẹ jẹ́ ká kọ́kọ́ sáré lọ gbọ́ eléyìí. Tá a bá wá padà dé, àwa máa ṣiṣẹ́ lọ lórí ibi tí à ń báṣẹ́ lọ dé. Ẹ kàn fún mi ní few seconds, few minutes, few minutes, just few minutes.
That's our reputation.
So mo fẹ́ ká kọ̀ lọ báyìí.
Issued by Yoruba Nation Service.
The key features of YNLP. First, the passport standard. Is a travel document issued by Yoruba Nation Self-Determination Movement, not a national passport from a specific country. So know that. Two, type. There is only one type for us. It's navy blue cover with glossy diamond mix purple crystal. You can see it. It's peculiar to us. The mix of the color and the package is peculiar to us. All right. And already it also have a verification portal. So it's verifiable. Already shared with the verification agencies. And as it is vivid also itself. Vivid also in the sense, so the scanning, you have the scanner, this thing there, the scan code is there, and the link is there. So they will scan and verify it. All right. This, all right. Then eligibility. YNLP is Yoruba Nation Self-Determination officials and certain members for international civil service and private travel. Tí bàbá fẹ́ràn àwọn èèyàn níṣẹ́ wọn ni wọ́n máa lò South Africa, wọ́n bá ti rí ẹsẹ̀kẹsẹ̀ wọ́n máa gbà wá wọlé, kò ń sọ̀rọ̀ lọ mú visa wa.
Because there are many like that. All right. Five, facilitate travel. Now, it allows for visa free in some African countries, especially West Africa, it's allowed visa free. Also in European countries, because we have document approved from European countries. Once in Europe, all Europe have approval from there. We will see those approvals in the diplomatic passport too. So kì í ṣọ̀rọ̀ pé document kan wá tọ́jú ẹ̀, no, it's all there open. France, mo mọ̀ pé bàbá sọ̀rọ̀ lórí ẹ̀, driver bàbá gangan ló lọ, ó land sí ọ́fíìsì gómìnà ní Benin bí driver bàbá gan bàbá rán kó lọ bá mú wa. So kì í ṣe àwọn nǹkan tí wọ́n láwọn ti gbàgbé, wọ́n láwọn ní document táwọn èèyàn ń béèrè tí wọ́n lè gbé síta. It is for everybody to see and it's legal. Now, it also depends on the location where you get your statutory declaration affidavit, because you have to have an affidavit to use with you. Àwọn nǹkan tẹ́ máa kọ sí affidavit yẹn tí amòfin máa bá yín fọ́n tẹ̀tẹ̀ wo tẹ́ bá ti ń fẹ́ gbà, wọ́n máa guide yín. So you can have a free pass. Then, moreover, it can also be used with visa. If any country insists pé o máa fẹ́ visa, it has a visa package, tẹ́ ọ máa tẹ visa mọ́. So if and when required, so it in order for free pass and also for official Yoruba Nation diplomatic business. Good. Now, number five, diplomatic immunity. Holder may be entitled to diplomatic immunity in certain cases, depending on the travel assignment and purpose. So wọ́n máa fọwọ́ wọ̀ yín tó bá rí lọ́wọ́ yín, depending bóyá bàbá ló rán ẹni tó mú dání níṣẹ́ or ó ní fúnra rẹ̀, òun lò lọ fúnra ẹ̀, ó máa show level wọ́n ṣe máa fi ọwọ́ wọ̀ yín, but they recognize it and they will allow you to pass. Irú bàtà ń bọ̀ ní Benin, there is already diplomatic arrangement. Wọ́n ti mọ̀ wá, wọn ò tiẹ̀ verify ẹ̀, they welcome us like kings. Wọ́n ní this is authentic, wọ́n dẹ̀ stamp ẹ̀, they didn't even verify it, they allow us to pass. So it depends and all right. So also depend on the partnership with the country in question. Now, number six, reciprocal treatment. Diplomatic privileges and immunity are generally understood to be reciprocal and mutually beneficial. So we have much diplomatic agreement in West Africa, Southern Africa, Europe, but not much in the Asian country, but we will be working on that. So tó bá jẹ́ pé ìwọ ní lọ́wọ́, o wá ń lọ sí Asian country. Number one, there are more than eight countries that the authority has stamped that wọ́n welcome pé ọmọ Yorùbá táwọn ẹ láṣẹ láti wá sílùú wọn tí ó wà láṣẹ wọn wà lórí kinní yìí. And out of the eight, you have all the five countries that are member of United Nations Security Council: US, UK, France, Russia, and China. And the document is there, you see the stamp. So tí o bá wá lọ sí irú ìlú tí a tẹ̀ ní diplomatic kìíní pẹ̀lú wọn in the Asian side, tí pẹ̀lú affidavit law kìíní ẹ̀, tí wọn ò bá welcome ẹ̀, tí wọn ò allow ẹ̀, mọ̀ wípé irú ibẹ̀ yẹn ò ṣe é gbé fún ẹ fọ́mọ Yorùbá. It's not that the document is not legal or authentic. Ara àwọn ìlú tó lé Nàìjíríà document, wọ́n lé passport Nàìjíríà dànù torí wọn ò fẹ́ Nàìjíríà ni. So it's not that your document is not authentic, it's because that country did not want you. Ọ̀tá Yorùbá ni wọ́n jẹ́. It's not good for you to stay there. Because if a country If at all we don't have a diplomatic arrangement with any of those countries, but seize those five members of the United Nations Security Council automatically should welcome you. And apart from that, the affidavit you are to use with it, the sworn statutory declaration affidavit you are to use with it alone allow them to obey the international law, to allow you not to talk of the diplomatic passport, and it's verifiable. So if there is any that reject it, it's not their terrorist state. There is not. So that's one. Then we don't need to talk more on that. You don't need to flag it off around within Nigeria. It's not that it's not legal. It's legal. But ó yẹ kẹ́ mọ̀ pé Nàìjíríà máa jowú ohun tẹ́ gbé dání. So use it when you are outside of Nigeria. That's all. But if any kì í ṣe ẹrù nǹkan òfin tí kò gbọdọ̀ lọ́wọ́ amòfin àbí ọlọ́pàá bá rí lọ́wọ́ ẹ̀ kán rí document ẹ̀, they can arrest you for his legal document, and the affidavit you collect sef is legal from the court. So it's not, but o fẹ́ fi Nàìjíríà lẹ̀, o fẹ́ gbé lọ gbogbo aeroplane, wà á lọ sí Nàìjíríà airport, wà á mú dání. Wọn ò ní mú ẹ, wọ́n kàn máa rí, wọ́n á jowú pé, "Ah, ọmọ Nàìjíríà ni ẹ, wọ́n á ń lo ilé, ò ṣe lo ti Nàìjíríà." Wọ́n lè lé ẹ padà, wọ́n lè lé ẹ padà. So without causing unnecessary inch, just save yourself from that. When you are out of Nigeria, use it. Yoruba is already recognized all around the world, and will keep more work on the diplomatic work as Baba is sending us. Once we get feedback on some country on issue, so Baba will be able to build up diplomatic moves to go to those countries and parí iṣẹ́ níbẹ̀. So those are the moves, but the ilẹ̀ wa ló kù tá a máa gbà, kì í ṣe bá yóò mọ̀ wá. So Yorùbá is already recognized and we have our identity. So àti gba ilẹ̀ wa ló kù, so you are already recognized. Now, finally, applying for YNLP, bó ṣe lè gbà á. Simply, the application process typically involve obtaining form and submitting the form to the closest consular director to your location in your country. A máa ṣàlàyé àwọn consular ibi tán wà later. Ẹ máa máa gbọ́, you call YSDM office, àwọn YSDM máa direct yín sí àwọn nọ́mbà àwọn consular wa. Submit along with your FSSC, Financial and Social Security Certificate. That's our internal verification identity. Láti dá ẹ mọ̀ pé ọmọ Yorùbá ni ẹ́ láti ní. So you submit along with it. Submit along with your statutory declaration affidavit for your indigenous Yoruba self-determination membership. So ó máa wà ńbẹ̀ pé o declare ọmọ Yorùbá ni ẹ́, o declare ọmọ báyìí báyìí ni ẹ́, o fẹ́ ìrànlọ́wọ́ àjọ àgbáyé láti jẹ́ kó kọjá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, wọ́n á dẹ̀ fún tó. That's what you declare it. So payment process of the document, you pay in Yorùbá Nation Ruba currency. Owó orílẹ̀-èdè Yorùbá ló máa fi ra document Yorùbá. So that's it. Your passport photo that you will submit should be white background. You must indemnify the second page of the form who stated that you should be ready to defend Yoruba land until the last drop of your blood. You must indemnify that pledge and agreement with one onídùúró ref that we allow we sign with you. So that's it. Now, the processing and the logistics back to you takes within 2 months. You get your diplomatic passport. So any other thing, you'll be getting that through our media that will be getting. So we have liaison offices in different countries, but I will just mention these eight. These eight are the ones that are already effective, not effective, That are already official. There are others that are still in the making. It's not that they are not in existence and they are working, but not yet approved. They are in the making. So these eight are effective, approved, and official. Number one, United Kingdom. So in United Kingdom, you have in Wales, you have in Central London, you have in Manchester. So àwọn nọ́mbà wọn wà bí wọ́n máa máa pè fún yín lórí media. Number two, United States. We have one only in Texas for now. So we are working on that. Number three, South Africa. We have two in South Africa. Then number four, Benin Republic, where I am with Baba broadcasting live with you. Number five, you have Gambia. You have Gambia. Number six, you have European Union countries. You have management for European Union countries. You have Yoruba land, Yoruba land, and we have Mauritania. Number eight, Mauritania. So, but there are many others, but working to, but not yet approved. So all these will be communicated on the media for clarifications. It's clear enough, but for contact, so that you can get your laissez passer as accordingly. Thank you very much. I will be handing over back to our father.
Okay, welcome back to the program. Mo kí ẹ̀yin èèyàn wa pé ẹ káàbọ̀ padà sí orí ìkànnì wa. Kó tó di pa tó máa lọ gbọ́n tí bàbá sọ, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí i pé ẹ káàsán níbi tí ẹ bá ti ń gbọ́ wa lórí ìkànnì wa ní ọ̀sán yìí. Mo dúpẹ́ pé irú ọjọ́ ìní ó ti create awareness. Day 31, ó di oṣù kan àtọjọ́ ó lé ọjọ́ kan sí ni bàbá ti ní ká máa sọ̀rọ̀ nípa rally. A dẹ̀ dúpẹ́ pé gbogbo ẹ̀yin tí ẹ wà ńlé àtẹ̀yin tí ẹ wà ní diaspora, olúkálukú ń ṣe ìwọ̀nba ohun tí agbára ẹ̀ gbé. Eléyìí náà tún wá fi jẹ́ pé eléyìí tí ó jáde lénìí, èní ní ọjọ́ 12 nínú oṣù keje ọdún 2025, òun ni pé láti Benin Republic, the launching of the diplomatic passport tilẹ̀ Yorùbá ó jáde. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan sì máa jẹyọ látara Q&A, torí mo mọ̀ pé tí àwa kan ta fẹ́ jù nìyẹn láyé yìí. Ìyẹn mo ṣe bẹ̀rẹ̀ program yìí tí mo bẹ̀rẹ̀ pẹ̀lú pé nígbà tí àwọn òyìnbó máa dé, ta ni àwọn consult tó fi kó Nàìjíríà, tó kó Ìgbò, Haúsá àti gbogbo ẹ̀yà, tó kó gbogbo wa, wọ́n kó wa sínú Nàìjíríà? Àwọn wo ló béèrè lọ́wọ́ ẹ̀? Ta ni wọ́n consult? Àwọn mélòó ni wọ́n pè kalẹ̀ kó tó di pé wọ́n establish contraction tó ń pè Nàìjíríà lénìí? Bá a dúpẹ́ pé irú ọjọ́ ìní, passport tí ẹ̀ ń rí yẹn kò ń ṣe AI o, kò ń ṣe artificial intelligence, is an organic and international passport tó ń pè ní ìwé ìrìnnà téèyàn lè fi jáde bí ìgbà téèyàn mú other passport ìlú dání, torí mo tẹ̀ fẹ́ fi Nigerian passport fi ṣe any kind of example because contraction ní passport yẹn fáwa tá a ti lórí, tá a dẹ̀ ti fi travel.
Torí pé tó bá ní Nigerian passport, ẹ wàá rí i pé is as useless as tissue paper, kò ní value kankan. So mo tẹ̀ fi máa fi àpèjúwe Nigerian passport, so màá kọ́ máa kó jọ pé eléyìí táwa gbé jáde o lábẹ́ bàbá Akíntóyè lénìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń pè, àwọn kan tẹ̀ náà wọ́n tẹ̀ ní interest sí. Mo ní ìtọ́mọ Yorùbá ta fẹ́ràn jù náà nìyẹn, ìta fẹ́ràn jù láyé òun náà nìyẹn. We are àti accept rubbish lọ́dọ̀ àwọn tó colonize wa, tó ń pè láwọn Britain, àwọn òyìnbó. So ó dìgbà tá a bá follow ìtòyìnbó bá sọ làwa náà gbọ́dọ̀ ṣe ìtò yẹ ká ṣe. Ìdí tí màá ṣe wá wonder pé ṣé gbogbo wa la fẹ́ gba country? Torí Fẹ́mi ṣe rí, kò ń ṣe gbogbo wa la fẹ́ gba country. Ìdí tá a ṣe lè dúró de gbogbo wa náà nìyẹn. Tó ta bá ní ká dúró de gbogbo wa, inú ibi tá a máa wà tí gbogbo ràlẹ̀ràlẹ̀ òṣì tó ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá lénìí tó fi máa ṣe jàǹbá fún púpọ̀ nínú wa nìyẹn. Mo kí brother mi Pavilion TV. Táwọn kan bá wá di pé wọ́n ń béèrè ìbéèrè, torí oríṣiríṣi ìbéèrè làwọn èèyàn máa bí yín nísìnyí. Ìǹtẹ̀ kọ́kọ́ gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ ni pé a ti ní diplomatic passport tó lè fi hàn pé o ní identity. Torí lára tó ń pè lá identity, òun náà ní passport. Tí bá fẹ́ travel nísìn, kó tó di pé irú passport báyìí jáde, torí kò ń ṣe gbogbo èèyàn ló ní passport ìlú ibi tó wà tó ò báyìí tí mọ̀ lénìí. Ìwé oríṣiríṣi dẹ̀ ni wọ́n máa ń issue fún yàn níbikíbi tíyàn bá wà, títí dé ilẹ̀ Nàìjíríà náà. Kò mí pé torí ó wà ní UK, kò ń ṣe gbogbo tó wà ní UK ló ní British passport, kò dẹ̀ ṣe gbogbo tó wà lamẹ́ríkà ló ní American passport or Canadian passport. So ẹlòmíì gan kò nationalize rẹ̀ nílùú tó wà. Òun ló mọ ìdí tí kò ṣe ṣe nationalization yẹn, torí pé kó tó lè ṣe nationalization, ó máa swear allegiance sílùú tó wà yẹn. Tó bá dẹ̀ ti swear allegiance, ó ò lè dalẹ̀ ìlú yẹn. Bẹ́ẹ̀ náà ni ó ò lè pa gìrì pé ìwọ náà máa kọ̀fẹ́ wá gba passport ilẹ̀ Yorùbá lénìí tó ń pè ní diplomatic passport, pé wàá kọ̀ ní o fẹ́ wá gbà á. No, wàá kọ́kọ́ lọ ṣe in tó ń pè ní affidavit pé ọmọ Yorùbá ni mí. Ìyẹn lẹ́lòmíì ò tẹ̀ fẹ́ ṣe, torí inta fẹ́ràn jù òun ni pé ká kọ̀ máa sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, ọ̀rọ̀ ọ̀dẹ̀ gbé wa lọ sẹ́nì kankan àfi action. Action kan ni Bàbá Akíntóyè wọ́n execute. Bó fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ó gbọ́dọ̀ dúró náà ni, torí pé nígbà tí Britain amalgamate wa, ó ti dúró nísìn for 110 years tá à ń fohùn síta lójoojúmọ́. Ìjà àwọn bá dá sí, ìjà àwọn olóṣèlú dá sí, wọ́n dá sí, kò sí tó kàn wọ́n. So having this step, lára step tí a fi máa rìnrìn àjò tá a gbé dání náà ni. Yes, ó dáa káwọn èèyàn ní ìbéèrè. There's nothing wrong in that, torí lára ìbéèrè ẹ gbọ́ èsì. But ihun tí mo kọ́kọ́ fẹ́ ká rántí ni pé eléyìí tí ó jáde lénìí o láti ìlú Benin Republic, ẹ má bẹ̀rù lé lórí, ẹ má fòyà fún wọn tí o gbà pé ó yẹ ká dá dúró. Sórí wọn tí o ì tí gbà, a lè bẹ́ẹ̀, a lè dúró díẹ̀, torí àwa ń tẹ̀síwájú ni, and we got to move forward, not backwards. A gbọ́dọ̀ máa tẹ̀síwájú. Òun ni ìdí tí eléyìí náà ṣe wà lára tó fi jáde tá fi ń pè ní diplomatic passport. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ máa ṣàlàyé pé ṣé òfin àgbáyé accept pé kí ìlú tó ń jàjàǹgbara kí wọ́n lọ ní passport tiwọn? Gbogbo àwọn ìbéèrè tẹ́ ń béèrè yẹn, ó lésì. Kò sí nǹkan tó lésì. Kódà amalgamation gan nísìn, ó ti ní èsì bọ̀wọ̀ fún wa lésì, torí àwọn tá à ń béèrè amalgamation lọ́wọ́ ẹ̀, wọ́n ń sá sẹ́yìn tó ń pè ní Britain. Wọ́n ń ṣe bíi tí wọ́n ò gbọ́ pé etí wọn di.
Wọ́n ń ṣe bíi tí wọ́n ò ní understanding tí ọmọ Yorùbá ń béèrè lábẹ́ òfin àgbáyé. Òfin àgbáyé tó fún wa ní right to self-determination. Torí pé a kọ́kọ́ bira wa pé under what protocol la fi ń dúró pa fẹ́ gba country? Ṣé a kàn máa ń ní a fẹ́ gba country ni? Gbogbo wa náà la máa ń quote òfin àgbáyé lé lórí. Kò sẹ́nìkan tó bá ń sọ̀rọ̀ self-determination tó ò bá quote òfin àgbáyé mọ́ lórí, á jẹ́ pé òfin yẹn tí wọ́n fẹ́ lò àìtí mọ̀. Òfin tá a dẹ̀ ń gbé tá a fi ń ṣe Yorùbá Nation lénìí o, tí kò dẹ̀ tí yí padà, tí kò dẹ̀ ń ṣàwa nìkan, òun náà ń pè ní the right to self-determination under Article 3, pé the indigenous peoples have the right to self-determination. By virtue of that right, they are freely determine their political status and freely pursue their economic, social and cultural development. Òfin àgbáyé ló sọ bẹ́ẹ̀. So òfin àgbáyé tó wá sọ bẹ́ẹ̀ yẹn, òun ni a fi lè dúró under that protocol pé a fẹ́ gba country. Bọ̀kó tó sọ pé o fẹ́ gba country, kí ni àwọn nǹkan tó gbọ́dọ̀ túmọ̀ pé o fẹ́ fi gba country? Ẹ gbọ́dọ̀ ní àwọn tẹ́jọ́ ń sọ èdè kan náà. Ẹ gbọ́dọ̀ ní ilẹ̀ tẹ́ fi sọ pé ẹ fẹ́ dúró lé lórí. Ẹ gbọ́dọ̀ ní ilẹ̀ tí ẹ fẹ́ dúró lé lórí, because o ò lè wá nísìnyí kó ní o fẹ́ lo ilẹ̀ UK, o fẹ́ fi establish Yorùbá Nation. O ò dẹ̀ lè lo ilẹ̀ Haúsá àbí ilẹ̀ Yíbò. Ilẹ̀ tiwa ta ní tó ń pè nílẹ̀ Oòduà, ilẹ̀ káàárọ̀ òjíire tí gbogbo wa mọ̀ páwa la ní, under that ilẹ̀ yẹn la fẹ́ fi gba Yorùbá Nation. Torí ilẹ̀ yẹn náà ni Britain lò tó fi establish Nàìjíríà, tó fi ń lọ títí di bó ṣe wà nísìn, tó takú tó fi kúrò níbi tó wà. Ilẹ̀ tí àwa la nílẹ̀, àmọ́ wọ́n lórúkọ míì lé lórí tó ń pè Nàìjíríà. So tá a bá wá ní à lọ ṣe in tó ń pè ní ìwé ìrìnnà tó ń pè ní diplomatic passport, kí ni validity ẹ̀? Ṣó wúlò? Ṣó kàn lè gbé gbìrì tó máa gbà á, tó máa wá ní òun gbé bọ̀ lọ sí any country? Gbogbo yẹn ló máa ní àlàyé nínú. But in tí ó kọ́kọ́ gbọ́dọ̀ wà ní ẹ̀mí wa ni pé ẹ̀tọ́ wa ni pé in tó bá wù wá lọ́kàn tá fẹ́ fi gba country wa, tí a dẹ̀ náà fẹ́ gbà lóòótọ́ o, la gbọ́dọ̀ máa ṣe. Torí àwọn tó wá lo Nàìjíríà lé wa lórí, àwọn ò tẹ̀ béèrè béèrè kankan lọ́wọ́ ẹnì kankan. Wọ́n ṣàlàyé báyìí fáwọn bàbá wa àtàwọn ìyá wa ní 1914 nígbà tó ń create that contraction pé ní 1913 o, tó bá dọdún tó ń bọ̀ o, a máa kó gbogbo yín o. I'm sure pé àwọn kan máa disagree níjọ́ náà lọ́hùn pé no, àfẹ́. Ìyẹn wá lọ bẹ́ẹ̀ títí títí ó wá di báwo la ṣe fẹ́ jáde, ọ̀nà wo la máa gbà, ṣé ó máa dìjà ni, ṣé ó máa lọ ní diplomacy ni, ọ̀nà wo gan la fẹ́ lò tá a fẹ́ fi exist, tá a máa fi náà fi gba country wa? Torí federal government kan ló ní Nàìjíríà, àwọn olóṣèlú kan ló ní ilẹ̀ wa, rather federal government kan ló ní ilẹ̀ Yorùbá. Created existing method tí Britain create lọ fi ń pè ní federal government. Tá a bá yọ federal government kúrò nísìn, kí ló máa kù? Kò ní sí kankan ju pé wọ́n gbọ́dọ̀ pè nílẹ̀ Yorùbá, ilẹ̀ Yíbò, ilẹ̀ Haúsá. Nígbà tí àwọn tó ń ṣe coup, ta làwọn consult, ta làwọn béèrè lọ́wọ́ ẹ̀ nígbà tó ń ṣe coup? Àwọn ò ṣe coup nísìn. In tá à ń béèrè fún ni pé a fẹ́ dá dúró, a fẹ́ ní country tiwa, independent country tiwa. Kò dẹ̀ sẹ́nì kankan tó gbọ́dọ̀ dá dúró, kò sẹ́nì kankan tó gbọ́dọ̀ dá dúró, torí pé right wa ni. In tó bá dẹ̀ ti jẹ́ pé right èèyàn, èèyàn máa make sure pé títí tẹ máa fi gbà ó, right yẹn òun lẹ máa máa lò. Now, ní Kútọ́nù lénìí, under the leadership of Baba Akintoye, a passport has now been brought to the public. Ṣé gbogbo èèyàn ló máa l'access sí? Ṣé gbogbo èèyàn ló ní access sí British passport? Ṣé gbogbo èèyàn ló ní access sí American passport, even though pé wọ́n ń gbé l'Amẹ́ríkà? No.
Ó ní process, ó dẹ̀ ní procedure. Procedure tí ó níyẹn, gbogbo yẹn ó máa ní àlàyé nínú. Ṣé irú wá ògìrì wá ló kàn máa ní, "Ah, ó dà pé passport kan tuntun jáde ń bẹ̀ yẹn o, ẹ jẹ́ káwa náà lọ gba passport yẹn o"? Bẹ́ẹ̀ ni, nobody, they just merge us together for their own benefit. Ẹ ṣe gan nìyá wa, for their own benefit. So mo fẹ́ kí àkọ́kọ́ ẹ̀yin tí ẹ̀yin tẹ máa ń rò pé ẹ gbọ́n jù, ẹ̀yin lẹ mọ̀ jù, ah, òfin wo ló guide ẹ̀ pé ká lọ ṣe passport? Ẹ wá ń bíbà, ẹ wá ń bíbà, ẹ lọ bá British sọ yẹn o, ẹ má wàá bá wa sọ yẹn, ẹ má wàá bá wa sọ yẹn, torí pé ẹ lọ bá British sọ pé òfin wo ló fún British láyè láti amalgamate wa. So ká wà very very careful. Àlàyé máa wà lóòótọ́, bọ̀tẹ́rẹ́ yìí tí nǹkan tó bá ti fẹ́ jáde tí yín ni pé ẹ fẹ́ drag it down, ẹ lè drag eléyìí down, ó ti jáde bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Mo ní ẹ̀yin kan ẹ máa jí sínú ilẹ̀ Yorùbá ni, torí tá a bá ní adúró dè yín, ẹ máa fi tiyín kó bá wa tí Fúlàní máa fi pa gbogbo wa tán, tó máa fi pa gbogbo wa tán, torí ojoojúmọ́ ni gbogbo yín rí bó ṣe ń lọ nísìn nínú contraction tó ń pè Nàìjíríà tí British create. So the passport was launched in Benin Republic today. A kí àwọn tí wọ́n ṣètò yẹn lẹ́yìn. Mo ní ṣé lóòótọ́ ló fẹ́ Yorùbá country àbó kan fẹnu sọ? Ìsìn la máa tẹ̀mẹ́ tó fẹ́ Yorùbá nation, torí ẹlòmíì náà ń fẹ́ Yorùbá nation bọ̀ kò ń ṣe pé ó rí nìfẹ́, torí pé ìyẹn tó easy jù. Wọ́n ní tó bá mọ̀ pé o fẹ́ Yorùbá nation, lọ swear affidavit pọ́mọ Yorùbá nìyẹn. Ṣe bá fẹ́ ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà mọ́? Ẹ tó bá fẹ́ ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà mọ́, kí ló ń bà wá lẹ́rù láti sọ pé a ní ìwé ìrìnnà tiwa? Kí ló ń bà wá lẹ́rù? Bó bá ṣé gbogbo ìlú ló accept South Korea as a country? South Korea lẹ́nìí, ṣé gbogbo ìlú ló accept wọn? A mọ̀ pé kò ń ṣe gbogbo ìlú, kò ń ṣe gbogbo ìlú ló máa accept àwa náà. Bódà tabatẹ̀ jà ni o, a máa lọ wọ́rọ́wọ́ ni o, a máa ṣe referendum ni o. Many countries will recognize us while many countries might not recognize us. But one thing is the progress pé kílẹ̀ Yorùbá dá dúró tí bàbá Akíntóyè ń tò, a gbọ́dọ̀ fún wọn ní gbogbo moral, financial and spiritual support kó lè ṣeé ṣe fún gbogbo wa, kó dẹ̀ lè rọrùn fún olóyè Ìgbòho àti àwọn YSDM. Ìkùnsínú oríṣiríṣi máa jáde. Ṣé Taiwan ni? Ok, ṣé Taiwan tẹ̀ ni mo fẹ́ sọ? Mo ṣàmọ̀ pé one of the countries, I think it might be Taiwan. Mo kí ẹ̀yin èèyàn wa. The United States does not diplomatically recognize Taiwan as a foreign nation. Instead, United States recognized the People's Republic of China as the sole legal government of China. Ṣé rí, a ti wà ní ilé ayé tí gbogbo tí British play out ní 1914 tí wọ́n fi ní access láti kó wa sínú Nàìjíríà. Àwa náà ní right nísìn lábẹ́ Yorùbá government tí a ní lọ́wọ́lọ́wọ́ tó ń pè ní Self-Determination Movement, YSDM, to continue to forge ahead until tá a máa fi délẹ̀ lérí. That is as simple as bí ṣe lè ṣàlàyé fún ẹ. A ní every right under the rules of the YSDM pé ìta bá fẹ́ ṣe o, ká lọ máa ṣe títí tí a fi máa lè gba sovereignty wa tán délẹ̀. Because sovereignty is not something you are gonna get for free. Kò ń ṣe ọ̀fẹ́.
Mo ti sọ fún yín pé freedom ò kì í ṣe tí o kàn máa wọnú local store ẹ, wàá ní o fẹ́ rà á, wàá wá sanwó, wàá máa lọ. So ìgbésẹ̀ tá a gbé àti èyí tí a ṣì máa máa gbé títí tí a fi máa declare country wa, gbogbo yín kọ́ lẹ máa accept ẹ o. Mo understand, torí tá a bá ní ká máa wá debate ṣé ká lọ ṣe diplomatic passport, I'm sure pé àwọn kan ló máa disagree tí passport yẹn ò ní jáde ní rèé. Tó bá jẹ́ pé a kó gbogbo èrò jọ, ó yá o, ẹ pè ṣe rí pé wọ́n announce ẹ̀, wọ́n ń ṣe yẹn lọ background ní background ní background títí tí passport yẹn fi ṣe kíni, tó fi di ṣíṣe ṣe. Torí tá a bá ní ká lọ pé gbogbo èrò, a ní rí passport yẹn ṣe lénìí, torí ẹlòmíì ò ní understand. Ẹni tó wà l'abroad kan máa sọ fún ẹ pé, ah, ṣé ẹ ní right láti gba passport? Ìlú tó wà yẹn, béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó ní right láti wọ̀lú yẹn tẹ́lẹ̀? So àwọn question kan wà ẹ lórí platform, wọ́n lè máa ṣàlàyé fún yín lórí platform tí wọ́n bí báyìí. A ní fún yín ní that room, because as far as I'm concerned, Britain ò negotiate pẹ̀lú àwọn bàbá ńlá mi àtàwọn ìyá ńlá mi nígbà tó máa kó Nàìjíríà papọ̀. So ẹ má wá síbí báyìí kẹ wá play ẹ "I too know". Tó n tó ń pa wá nìyẹn, "I too know". Ah, eléyìí tẹ́ ṣe yìí, ah, a máa pè Gbòho nísìnyí. Ṣé Gbòho mọ̀ nípa ẹ̀? Ṣé Gbòho fọwọ́ sí i? Àbí oríṣiríṣi àwọn èèyàn nísìn ẹ, wọn ò ní jẹ́ kí fóònù Ìgbòho dúró, bẹ́ẹ̀ náà ní jẹ́ kí fóònù bàbá Akíntóyè dúró. Wọ́n máa pe bàbá Akíntóyè lọ. Mo rántí ní yí ẹ̀kan, wọ́n lèmi máa declare Yorùbá Nation ní UK. Wọ́n bẹ̀rẹ̀ sí pé bàbá yẹn. Bàbá yẹn wá ní kò possible, ọmọ àwọn ní Kóìkì. Ṣé ó wá possible kí Kóìkì kó declare Yorùbá Nation láti London ni? Kò possible ẹ̀, nítorí pé irú àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn ò fẹ́ Yorùbá Nation, àwọn ò fẹ́ Yorùbá Nation jáde. Ẹ rò pé gbogbo ẹ̀ ló fẹ́ Yorùbá Nation ni? Kò ń ṣe gbogbo ẹ̀ ló fẹ́ Yorùbá Nation no. Don't be fooled that everybody wants this country. Don't be fooled. But àwa tí a bá fẹ́ ẹ, a ní process. Mo kí ẹ̀yin èèyàn wa. So nígbà tí wọ́n ń tò ó, tí wọ́n ń prepare pé kí ni nǹkan tó tún kù, nítorí nǹkan tó pọ̀ la lè ṣe. A lè decide pé a fẹ́ stop, a fẹ́ lówó Nàìjíríà mọ́. Tá a bá prepare mind wa, ó wà lára rúbà. A lè prepare ara wa pé a lè ní plane tiwa tó máa máa gbé wa pátápátá, tó bá jẹ́ kó land sí Nàìjíríà. A lè arrange pẹ̀lú any country ní Africa, títí bẹ́ẹ̀ ní Ghana, ní Togo ní, kó máa rù àwọn èèyàn lọ. Ṣebí Enugu State Government nísìn, òun kọ́ ló ní airline yẹn, òun kọ́ ló ní plane Enugu Air tẹ́ ń gbọ́ yẹn, Enugu Air tẹ́ ń gbọ́ lẹ́nìí. Enugu State kan ló ní, àwọn kan ló ní plane yẹn, bóyá márùn lọ ní, bóyá mẹ́fà, but Enugu government partner pẹ̀lú wọn. So a lè partner pẹ̀lú any company, ká sọ pé da a fẹ́ ní airline tiwa, ká máa pè ní Yorùbá Nation. Ṣé nígbà tí Eddie Sariki tó ṣe jìbìtì fún yín, torí mo fẹ́ mọ ọ̀rọ̀ yìí wá ní o, torí ẹ̀yin tí ẹ fẹ́ fẹ́rẹ̀ tẹ́ máa bẹ̀rẹ̀ pranky pranky, ẹ̀hẹ́n, passport yìí, kí wá ní, kí ni condition ẹ̀ passport yìí, àwọn nǹkan tí a ní time yẹn, because àwa bẹ́yìn ò bá fi life yín sí, àwa kan ti fi life wa sínú nǹkan tá a gbé dání. Ẹni máa kú ló fẹ́ kú, ẹni bá wa, ẹni tó bá kú ló máa kú. Àwa kan ti fi ẹ̀mí wa sí, bó bá máa já síbẹ̀, bó dẹ̀ ní já síbẹ̀. Bọ́ pé Yorùbá Nation ní dé, ìrọ̀lẹ́ pa. Ẹni máa kú ló máa kú ni, ẹni máa yè ló máa yè. So ẹ má wàá fi sentiment yín tẹjọ́ kò sínú Áfíríkà àbí ní abroad, kẹ wá máa sọ pé, ah, passport yìí, ẹ kí ah, ní time gbogbo yẹn, ẹ gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ lọ. A ti wà ní orí ìrìn àjò yìí, a fẹ́ bọ́lẹ̀ nínú ẹ̀, a dẹ̀ fẹ́ ní result. Ẹ máa bá wa sọ jágbajàgba. Tẹ́ ẹ bá fẹ́ passport, ẹ lọ, ẹ máa lo Nigerian passport yìí lọ nà, ta ló kúkú ṣe dandan? Tẹ́ ẹ bá fẹ́ Yorùbá passport, ẹ máa lo Nàìjíríà, ta ló kò sẹ́ni tó pọ̀ sèèyàn, ẹ lo Nigerian passport yìí. So ká gbọ́ra wa yé dáadáa. We are moving forward and we are not going to allow anybody to delay us, and we are going to get there. Gbogbo yín lẹ̀ ń rí Tinubu nísìn, ẹ rò pé ó máa dá yín lóhùn. Èbí mo sọ fún yín, kò ní dá yín lóhùn.
Bọ̀rọ̀ ẹ̀kọ́ mo wá bá yín sọ. So lórí ọ̀rọ̀ passport, yes, kò sí pé dictatorial government la fẹ́ ṣe, but the fact that gbogbo ohun tí ó lè máa fi showcase pé country yìí fẹ́ jáde, a ní right láti máa process ẹ̀ lọ. Anything that we can do, anything tó bá tá bá lè, kódà tó bá wù wá gan, a lè bá Elon Musk sọ̀rọ̀ pé ṣó lè ta satellite fún wa. Ó ní àtà fún wa, á fún wa ní. Ṣé mọ̀ pé American government, wọ́n rely lórí Elon Musk, àwọn military wọn? Tó bá jẹ́ pé ìtì gbọ́, American government is subsidizing Elon Musk by $40 billion. Òun ló gbọ́ yẹn, $40 billion. Torí nǹkan yẹ lòmíì o, ẹlòmíì tó wà lé ní sàtẹ́n tó wà níta, torí mo ti rí i pé láti just under kò tí pé èdè oríṣiríṣi messages. Ẹ Kóìkì, ah, àwọn ọmọ nípa eléyìí o, eléyìí tẹ́ gbé jáde yìí, kí leléyìí? Ẹja san. Mo ní ṣé British consult gbogbo wa? So ẹ jẹ́ ká farabalẹ̀. Ẹ eléyìí ò ń ṣe in tó da, in tó da òun náà la ṣe ń tẹ̀síwájú. So ẹ má jẹ́ kí ẹ̀mí yín kó máa gbọ̀n, torí pé àìtí ìgbébọn jáde nísìnyí pàtẹ́jà. IRA gbébọn jáde pẹ̀lú British ni wọ́n bá wọn jà gidi ní olúkálukú níbọn tiẹ̀ nígbà tó para wọn títí títí, both side. Nígbà tó máa dé UK ní 1998, wọ́n ti yanjú ọ̀rọ̀ yẹn ní 1997. Bill Clinton ló wá yanjú ẹ̀ pé ó da, ẹ jẹ́ káwọn Ireland máa lọ, 5 million ni wọ́n. Ẹ sì ní Wales, ẹ ní Scotland, ẹ sì ní Northern Ireland, ẹ máa manage àwọn yẹn bọ̀ṣẹ́ rẹ. Àwọn Ireland yìí, àwọn fẹ́ máa lọ, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kó máa lọ. So àìtí dé stage pé ìbọn la gbé jáde nísìn, passport la sì gbé jáde. Passport yẹ kẹrẹ bóun gọ́ọ̀mẹ̀ntì kó lóun ò fẹ́ ìjì báwa fẹ́ kúrò ní Nàìjíríà, kí ní kàn wá pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì? A ti sọ fún gọ́ọ̀mẹ̀ntì já a lọ ká sọ̀rọ̀, ká ṣe ní tọmọlúàbí. Ó dẹ̀ lóun ò fẹ́, àwa dẹ̀ ń tẹ̀síwájú and we are moving forward. A dẹ̀ máa tẹ̀síwájú náà ni. So mo kí ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́ wa àti ẹ̀yin tẹ̀ ń wò wá ní gbogbo ibi tí Ọlọ́run ti ní kẹ́ láǹfààní àti máa gbọ́ ohùn mi. Èmi náà ni Ọláyọmí Kóìkì. Gbogbo ìbéèrè tẹ́ fẹ́ béèrè lórí passport yìí, ah, ṣé diplomatic passport, ṣé everybody lọ, gbogbo ẹ̀ pátá ló lésì, kò sí tó lésì. Ṣé gbogbo èèyàn ló máa gbà á? Kò ń ṣe gbogbo èèyàn ló máa gbà á, torí kò ń ṣe gbogbo èèyàn ló ń issue passport fún gan ní Nàìjíríà, á ń bọ̀sibọ́sí. So kò ń ṣe gbogbo èèyàn, but gbogbo èèyàn ló ní right láti make enquiry tó bá ti jẹ́ ọmọ Yorùbá. Báwo la ṣe máa wá mọ̀ pé ọmọ Yorùbá ni? Gbogbo yẹn ló ní ó ní verification. Ẹ̀yin má worry nípa yẹn. Ṣé nísìn nígbà tí mo travel lọ sí Africa, nígbà tí mo ń padà bọ̀, ṣé wọ́n mọ̀ pé mi lẹ́ni yẹn? Ṣé British kàn máa ní ó yá o, ẹ jẹ́ kí ẹni tó ń bọ̀ yẹn kó wọlé o, tá àmọ́ orí èèyàn tó jẹ́? Gbogbo yẹn ló ní process. Nígbà tí mo fẹ́ dé ní immigration, wọ́n béèrè orúkọ mi, wọ́n dẹ̀ béèrè fingerprint mi. Nígbà tí mo dẹ̀ mọ̀ pé mo ti fún wọn ní fingerprint, ṣó wá possible kí n lọ lo fingerprint ẹlòmíì, àbí kí n gbé data mi fẹ́ lòmíì? Ó yá, àbúrò mi o, ó mọ̀ kó jọ mí dáadáa, ó yá, wọ́n sáré lò lọ London. Wọ́n ti lò yẹn rí nígbà kan rí o, ní in the years back. Àwọn kan ti lórí kọ́ yorí olórí o tó bẹ́ẹ̀ nísìn, torí technology gan ti ń advance, technology ti kọjá bẹ́ẹ̀ ṣe ń rò ó. So kò ń ṣe gbogbo èèyàn, kò ń ṣe irúwọ́ ògiri wá lọ́nà máa gba passport o. Yes, o lè jẹ́ ọmọ Yorùbá. Tó bá jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ Fúlàní, ṣá máa gbé passport lé ẹ lọ́wọ́? Kò possible. So gbogbo àlàyé yìí, ẹ kò ń ṣe jó, kò ń ṣe ṣẹ́jọ́ kan launching lọ́sìṣe lénìí. So ẹ jẹ́ ká lọ gbọ́ bí bàbá náà ṣe bá wa sọ̀rọ̀. A tún padà wá láti máa ṣàlàyé lé lórí. Tá a bá wá ṣe gbogbo àlàyé díẹ̀, àwa gbé bíṣọ̀pù wọlé, àwọn náà wá bá wa ṣe kí ni, wá bá wa ṣe àwọn àlàyé díẹ̀ díẹ̀ lé lórí. Mo kí ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí i. Ẹni tí nǹkan ò bá yé lórí ìrìn àjò yìí, ẹ lè béèrè. A ní kíyàn má béèrè béèrè bọ́ bí ṣe sọ, ọ̀pọ̀lọpọ̀ ìlú ló wà láyé. Àbọ̀rọ̀mọ̀yé nísìn, irú Taiwan tí mo fẹ́ fi wọ̀nyí nísìn, Taiwan kò wà recognized by UK. UK ò recognize wọn as a country nítorí pé UK ṣì ń bá China ṣe. China dẹ̀ náà lòun níbẹ̀. So we are living in a world where a lot of you, ẹ mọ̀ tó ń pè ní diplomacy. So àwa sì ń fi diplomacy tó Diplomacy ni a fi ń tò la fi ṣe ọ̀rọ̀ passport. Yes, because a fẹ́ jà, tá a bá fẹ́ jà ni a ti di gídígbò gídígbò, a ti bọ́ sójú títì, a ti máa da gbogbo ẹ̀rú bọ̀. Ṣó máa dógun? Yes, èmi mọ̀ yẹn personally. Èmi o, èmi lèmi sọ o, ó gbọ́dọ̀ dogun ni. Tó bá dogun, a ní kọjá hurdles yẹn, à kàn máa pariwo lórí social media pass gbó títí táwọn olóṣèlú máa fi ṣe tán ṣe tán, tí Fúlàní máa fi ṣọṣẹ́ fún wa. So tó bá wo, tẹ́ bá wo orí screen yín tí a fi ń wọ̀nyí nísìnyí, mo béèrè lọ́wọ́ Google, "Is Taiwan recognized by United States?" Ó ní no, the United States does not diplomatically recognize Taiwan as a sovereign nation. Instead, the US recognized the People's Republic of China as the sole legal government of China while maintaining unofficial relationship with Taiwan. Mo tún béèrè lọ́wọ́, ṣé UK recognize Taiwan as a country? Ó ní no, the UK does not recognize Taiwan as an independent state. The UK adheres to the One China policy, which acknowledges the People's Republic of China as the sole legal government of China, which recognizing but not officially recognizing. So kò ń ṣe pé n tí a ṣe máa ṣàlàyé fáwọn èèyàn wa pé ẹ ah passport yìí o, ah ṣé British ti recognize ẹ̀? Kí ní kàn wá pé British láti recognize ẹ̀? British kọ́ ló kó wa sínú ìdààmú yìí. Britain ló kó wa sínú ìdààmú ta wà nínú ẹ̀. So o lè a lè expect kí n má lo o, torí àwọn àgbàlagbà náà ń gbọ́ wa. Gbogbo yín dẹ̀kọ́ ni àjọjẹ́ sàwáwù, àwọn tó dàgbà jù wá lọ́wà, kò ń ṣe gbogbo ẹni tó dàgbà ló ní làákàyè. Mo sọ́rí, àwọn ò lè dúró dè yín. Tára ò bá ta yín lórí ìrìn àjò yìí, ara ń tà wá pé bàbá Akíntóyè 90 years old, a lè pẹ́ ju bá ṣe ń fà lọ yìí. Ó gbọ́dọ̀ tètè ní ká kúrò ní Nàìjíríà. Ọ̀nà tó dẹ̀ máa fi kúrò, òun náà ni ọba Elédùmarè ni ó ń jẹ́ kí títò ẹ̀ kó máa wá bó ṣe ń wá yìí. Bọ̀ bí mo ṣe sọ, ẹ̀yin tí ẹ fẹ́ mú ìrìn àjò tẹ́ fẹ́ dàrú, àwọ̀ ò lè gbà fún yín kẹ́ dàrú, torí pé ẹ fẹ́ fà wá sẹ́yìn, and we are not gonna stand and accept that. We are moving forward and we are gonna get there. Ọ̀nà tá a fẹ́ gbà, ìwọ má worry, ẹ fìyẹn sílẹ̀ fún àwọn bàbá Akíntóyè, àwọn tí mọ̀nà tá a máa gbà. Èmi náà mọ̀. Tó bá ti jáde báyìí, níṣẹ́ tèmi ni pé kémi wá máa ṣàlàyé lé lórí gẹ́gẹ́ bí media tó dúró, tó gbà fún bàbá Akíntóyè, tó gbà fún Ìgbòho, tó gbà fún YSDM, tó dẹ̀ gbà fún gbogbo group. Ìyẹn groups tó bá ń follow bàbá Akíntóyè o, torí group míì wà nísìnyí, wọ́n ò follow ohun tí bàbá Akíntóyè fẹ́ o. So kò kẹ́ má ní pé ah, gbogbo group ní Koiki support. Yes, èyí tó support bàbá Akíntóyè, tí kò ṣe tí bàbá Akíntóyè ní kó má ṣe, torí àwọn kan wà nísìn wọ́n ò believe pé bàbá Akíntóyè ní leader wa. So irú àwọn yẹn, mo lè bá wọn ṣe náà. Báwo mo ṣe fẹ́ máa bá ẹni tí kò believe bàbá Akíntóyè kí mo máa waste time ara mi?
Getting ready.
So kò possible. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. So mo kí ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa láti orí TikTok, gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi, ẹ farabalẹ̀ kẹ́ máa gbọ́ àlàyé. Àlàyé ni bọ̀, má wàá fi àlàyé tiẹ̀ máa fi sọ pé ah, ó àní right.
Getting ready.
Mo ní tó bá ti ní àní right yẹn, right wo ni Britain ní tó fi kó wa papọ̀? So gbogbo right yẹn, ẹ bá wa jù yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. So ẹ jẹ́ ká lọ gbọ́ bí bàbá Akíntóyè bó ṣe address wa ní Benin Republic ní ọ̀sán yìí. Aago 5 ló ṣẹ̀ fi lọ lù, a ṣẹ̀ bọ́nú ètò ni, a ti ṣe one hour.
Getting ready.
Mo kí ẹ̀yin tí ẹ ti wà lórí ìjókòó, àtẹ̀yin tí ẹ̀ ń gbọ́ live, àtẹ̀yin tó máa tún gbọ́ gbogbo àlàyé tó jẹ́ ká mọ̀, òun náà ni à ń ṣe lọ lórí Yorùbá diplomatic passport.
Getting ready.
A dúpẹ́ fọlọ́run.
For proper discussion.
Getting ready.
Thank you, thank you, thank you, Bishop.
Thank you, sir. Yes, sir.
Thank you. Mo dúpẹ́, mo dúpẹ́ gan-an.
Yes, sir.
The whole of the Yoruba nation is thanking all of you who have been involved in setting this up.
Yes, sir.
Getting ready.
It has been a big and expensive venture. And I am very happy that whenever I've asked you to go to any country, you have gone willingly.
Getting ready.
Because first we have to make an arrangement with the people there.
Or we send somebody. So it's a good thing that at last we do have everything now. Kò sí nǹkan tó kù mọ́. The passport is here. Any Yoruba person tó bá believe pé òun need ẹ̀, ó lè apply for it. And you cannot be denied if you are a Yoruba person. But there are ways in which we have established.
Getting ready.
We are setting up a great country here for the Yoruba people. There are ways in which we,
Getting ready.
Yoruba nation, can now verify that somebody is Yoruba or not Yoruba. If you apply for this visa and we run your Yeah, through the proper something.
FSS.
It will tell us whether you are Yoruba or whether you are not Yoruba. That's an advanced kind of thing. It's even superior to many of the clarification or verification processes in many of the leading countries of the world. It's different. And secondly, I need to let you know that we have contact with many countries around the world.
Getting ready.
And there is not one single country tó sì sọ fún wa wípé there is tó sì sọ fún wa wípé rárá rárá àwọn ò, we have never met any such country.
Getting ready.
So ńgbà tẹ́ bá ń béèrè lọ́wọ́ mi nípàdé pé bàbá, àwọn wo ni country tó support àwọn tó ṣe ní ò gbúdọ̀ máa kà kí máa dárúkọ wọn, because that is not acceptable in diplomatic
Getting ready.
Ìwà máa dárúkọ wọn pé àwọn báyìí support àwọn báyìí. But nǹkan tó ṣẹlẹ̀ ni wípé kò tí ì sí country kan láyé yìí láti approach tó sọ pé rárá rárá. The Yorùbá nation has a reputation.
Getting ready.
We have a reputation in the world. People know that we are a civilized people, an educated people, the most educated people on the African continent, and that we are very serious with education and so on, and that we are reliable also. We are reliable also. That we are not brigands and thieves and so on. That the Yoruba people, when we go in even ordinary transaction in foreign countries, when Yoruba boy goes to rent a house, ẹ bá bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ẹ, what ethnic group do you belong to in Nigeria, tó ní Yorùbá, òṣèré yẹn wò orílẹ̀ yẹn gbé nìyẹn. That's our reputation. Yeah. So here we are. We have this document now. It's available.
Getting ready.
Ẹnikẹ́ni tó bá fẹ́, later, wọ́n circulate information through the regular information system, how you can apply and who you apply to and so on and so forth. Otherwise, we are ready. May I just make the bigger statement? This is not just a question of passport alone. We are ready with a whole lot of other things. The Yoruba nation is ready with a whole lot of other things, which shows that we are ready. Our country is ready to move forward. Lágbára Ọlọ́run. And as Bishop Adesina said, the only thing tá a ti gbà nílẹ̀ wa, a dẹ̀ máa gbà.
Àmín.
A dẹ̀ máa gbà. Àwa ọ̀dẹ̀ kì í ṣe oníjàgídíjàgan ní à ń lọ kó ẹ̀wọ̀n kan wá ṣe kan lọ máa kó ìbọn dání. Ìjọba bá máa gba ilẹ̀ wa. It will be a peaceful, civilized process, and the world will welcome us. The world is already welcoming us out there. Jọ́tà bá máa ṣe tá a bá jáde, the welcome will be enormous. So bó ṣe jẹ́ nìyẹn. Congratulations.
Thank you.
I congratulate the whole of the Yoruba nation today for this achievement. And I congratulate you, Bishop Adesina, and all the young men and women who have worked with you to make sure that we have this passport. There are other things that are coming that we will be announcing, but Sì máa mú ní kọ̀ọ̀kan, ká máa mú ní kọ̀ọ̀kan.
A kí bàbá wa Professor Emeritus Adebanji Akintoye, the leader of the Yoruba Self-Determination Movement, for the achievement of today láti lè mú lára àwọn iṣẹ́ tí ó máa jẹ́ kí movement yìí kó rọrùn fún wa. Ẹ jẹ́ ká clear ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Having this passport kò mú movement yìí sẹ́yìn o, kò fà sẹ́yìn o. Torí ẹ̀yin tí ẹ bá fẹ́ fẹnu bàjẹ́, ó ń mú síwájú ni, kò sí nǹkan kan tó ń mú sẹ́yìn. So ká kọ́kọ́ clear air lórí yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ̀ ń béèrè, ó dáa, kí ni ó kù? N tó kù náà ni pé ilẹ̀ tí a sì fẹ́ gbà yẹn, àìtí officially rílẹ̀ yẹn gbà tán lọ́wọ́ Nigerian government tó ń operate on our behalf láti 110 years tá a fi ń pè ní amalgamation, because Nigerian government ní British gbé ilẹ̀ yẹn lé lórí. Àwa la ní ilẹ̀ yẹn, wọ́n wá lo Nàìjíríà tó superior lé lórí. Àwa wá sọ fún Nàìjíríà pé no, kúrò lórí ilẹ̀ yìí. Ó náà wọ́n fẹ́ kúrò, àfẹ́ bẹ́ẹ̀ jà, kúrò lórí ilẹ̀ yìí ká lè rí ilẹ̀ wa gbà. Wọ́n ní no, àfi tá a bá tún lọ ṣe election míì ní 2027. A ní election mi ò lè sort problem wa, torí pé àwọn tó nílẹ̀ yìí, wọ́n ti wà under many pains and many things tí ó ti ṣẹlẹ̀, and we need to get our land back. Getting the land back yẹn is not in tó máa wá ní bá ṣe fẹ́ ní kíákíá, in as much as ohun ọ̀pọ̀lọpọ̀ wa, ó máa mú consultation tó pọ̀ wá and many discussion. Gbogbo discussion yẹn ó ti lọ láti 5 years, torí 2019 títí dìsín, ọdún 5 nìyẹn. But àìtí gbalẹ̀ yẹn náà. So kí nìkan tá a bá wá ṣe láti fi gbalẹ̀ yẹn? Ṣé passport yìí ló máa fi wọn nípa àti gba country? No. Having this passport does not automatically say you have an independent country according to the international world. Àwọn ọmọ Taiwan ní passport nísìnyí, but àwọn ìlú kan accept wọn pé country ni wọ́n. Wọ́n ní passport tiwọn, they have their own passport. Wọ́n ní international passport tiwọn. Tá a bá lọ béèrè nísìnyí pé irú passport wo ni Taiwan ń lò, á sọ fún wa, á sọ irú passport tó ń lò, àbí? So àwa náà tí ní country, but ṣé a lẹ́tọ̀ọ́ láti ní passport? Òun ni ìbéèrè táwọn kan fẹ́ mọ̀. Passport bíi ti báwo? Láti bo síbo? Ta ló fún yín ní access pé kẹ́ lọ ṣe passport? Àwọn kan tẹ̀ ń béèrè pé ta ló fún wa ní right pé ká lọ ṣe passport. Ibi tá a ti máa mọ̀ pé àwa fẹ́ a fẹ́ follow àwọn òyìnbó kan náà tó kó wa sínú àdánwò. So tá a bá wo Taiwan tí mo fi ṣàpèjúwe lẹ́ẹ̀kan, a Taiwan, officially known as Republic of China passport, is the document issued to the citizens of the Republic of China, which is also commonly referred to as Taiwan. Taiwanese passports are designed to be easily recognizable and include both the Chinese and the English text, just like bí tiwa náà ṣe ní èdè wa nínú àti èdè àwọn ti ilẹ̀ Yorùbá àti èdè English. But this amalgamation tó kó gbogbo àpapọ̀ ní 1914, ó wá fún àwọn ọmọ Yorùbá tá à ń ṣe Yorùbá Nation ní ọ̀pọ̀lọpọ̀ in tí a lè fi penalize Nigeria àti international world pé no, ẹ gbọ́dọ̀ dá sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí.
Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, wọ́n bá dẹ̀ náà wọ́n dá sí, no problem. But ẹ̀tọ́ wa o, tá à ń pè ní right to self-determination, a máa make sure pé a lò ó. Kódà a lò ó débi pé ẹlòmíì gan á fẹ́ máa béèrè pé, "Ah, kí ló wá le tó yìí?" Torí pé ẹ̀tọ́ wa ni. Ìyẹn ló ṣe ń pè ní inalienable right, self-determination. And we are grateful pé a ní bàbá kan tí Ọlọ́run fún wa tó ń pè ní Professor Adebanji Akintoye, a diplomat to the core. But ẹ̀yin tí ẹ jókòó sí corner piece yín, tó jẹ́ pé lọ́ọ̀yà nìyín, tó jẹ́ pé ẹ mọ̀ pé law tẹ níyẹn ó yẹ kẹ́ fi ran Yorùbá Nation lọ́wọ́, ẹ dákẹ́. Nísìn tí passport wá jáde nísìn, ẹ wá fẹ́ máa quote law. Ẹgbẹ́gbẹ́gbẹ́ ra yín sẹ́gbẹ́ jáde, kó jágbajàgba sẹ́gbẹ́. So ẹ̀yin mọ̀ pé lọ́ọ̀yà lẹ́yìn táwa ń pariwo Yorùbá Nation láti jọ́ yìí, kí lẹ́yìn wá bá wa ṣe lórí pé kí ìrìn àjò Yorùbá Nation kó lè bọ́ sí? Because púpọ̀ nù yín, ẹ̀ ń wá àṣìṣe bàbá Akíntóyè, ẹ̀ ń wá ibi tí bàbá yẹn ti máa ṣubú, tẹ máa wá di gbòǹgìlè lórí. Bówù yín kẹ máa pe Ìgbòho, kẹ pe bàbá Akíntóyè, eléyìí ó ti wà, wọ́n ti fòǹtẹ̀lé lórí. Ìwọ tó bá fẹ́ gbà á, kò ń ṣe dandan. Ìwọ tó bá dẹ̀ fẹ́ gbà á, kò ń ṣe dandan. So ẹ jẹ́ ká clear ìyẹn dáadáa. Now, a gbé bishop wọlé wá wá bá wa sọ̀rọ̀ àwọn concerns, the bit and bit, àwọn nǹkan tí kò yé yín, àwọn ìbéèrè bẹ́ẹ̀ ṣe máa gbà yẹn. Ìyẹn ló easy jù, bọ̀ kò ń ṣe gbogbo èèyàn ló máa fún ọ. Ó ní process. Èyí tó kọ́kọ́ ṣe pàtàkì bẹ́ẹ̀ ni pé wàá kọ́kọ́ lọ ṣe affidavit pé ọmọ Yorùbá lèmi náà o, mo confirm ẹ o. Ẹ̀hẹ́n. Tó bá ṣe yẹn, wàá tún wá ṣe kí ni? Kò ń ṣe náírà ló máa fi sanwó. Even gan ní UK, wọ́n ò gba náírà, rúbà ló máa fi sanwó. Wọ́n gbọ́dọ̀ ní rúbà account. Wàá ní rúbà, wàá ní FSSC, ẹ̀ o gbọ́dọ̀ níyẹn náà. O gbọ́dọ̀ níyẹn. So gbogbo àlàyé yẹn a máa wá sí àwọn tí wọ́n fẹ́ káwọn náà ní passport. Èmi ti gbà tèmi, ah, o tún búya ṣíṣà. Èmi á máa ṣe Yorùbá Nation. Èmi ti gbà tèmi, tèmi gbà. Ó fẹ́ tó dé London, ó ń rìn bọ̀ díẹ̀díẹ̀. Tó bá ti dé London, ẹ wàá ṣe kí ni? Wàá rí. So tí bá máa travel next time, màá lo passport mi. So mo kí èèyàn wa. So tó bá ti ní rúbà account, ẹ account tó ń close, kò sí account tó ń close. Ẹ bá open ẹ ní last year, 2 years ago, account ò kí close. Ẹ bá share program yẹn. O gbọ́dọ̀ ní FSSC. Ṣé FSSC ní? Ẹ̀hẹ́n. Tó o bá ní FSSC, a lè mọ̀ pọ́nmọ́ Yorùbá ní ẹ̀. Tó bá lọ́jọ́ ọmọ Ìgbò ńkọ́? A dẹ̀ fi fọ́mọ Ìgbò ní passport wa, a dẹ̀ fi fọ́mọ Haúsá. So àbọ̀rọ̀ mọ̀ye yín nísìn, àìtí ní kíyàn kankan, ẹ má pè wọlé, ẹ má dẹ̀ send a request. Àsìkò yẹn kọ́ la wà yìí. Ẹ kọ́kọ́ gbọ́dọ̀ gbọ́ àlàyé ń ta pé wá bá yín sọ lórí ọ̀rọ̀ pa, because n tó important nísìn ni pé passport ti wà ń ta. Àwọn the first set of people, wọ́n máa bẹ̀rẹ̀ sí ń gba títọ̀dọ̀ tí wọn. I don't know why it's not going out. It's gonna go out soon. Tó bá ti jáde àti nìyẹn. So àwọn tí ó jẹ́ the first set. So ẹ má fòyà, ẹ má jẹ́ kẹ́nì kankan fi nǹkan kan sí lẹ́mìí pé ha nǹkan ṣe yẹn. Àwọn tí wọ́n máa disagree, kódà bẹ́ẹ̀ bá gba country yẹn gan sef officially, àwọn kan sì máa disagree pẹ̀lú yín. Ṣe má jẹ́ kẹ́nì kankan fún yín ní anything of such pé ah, nǹkan ṣe yẹn, ẹ̀ ah ah, ṣe ti wá ní country yín lẹ lọ issue passport. Kò ń ṣe standard passport o. There are many different kind of passport. Passport dẹ̀ pọ̀ táwọn èèyàn ń lò lágbàáyé.
There are many different types of passport táwọn èèyàn fi ń travel. Èyí tí wọ́n mọ̀ ló mọ̀ o, èyí tí èmi mọ̀ ni mo mọ̀ o. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn, èyí tí wọ́n mọ̀ kò ń ṣe Nàìjíríà. Passport pọ̀ lágbàáyé tó lúkálukú ní different passport tó issue fún. Àwọn passport kan wà nísìn, wọ́n máa sọ fún ẹ pé o ò lè lọ sílùú tí o ti ń claim asylum. Mo kí ẹ̀bí Yẹmí. Bẹ́ẹ̀ni, orílẹ̀-èdè Yorùbá has come to stay and nobody can stop it. Àbọ̀rọ̀mọ̀yẹ nísìn. There are different types of passport. Passport eléyìí ò kì í ṣe standard passport irú tó ń jẹ́ ti Nàìjíríà kí n kàn fi ṣàpèjúwe fún ẹ. It's not that kind of standard. Mo kí ẹgbẹ́ yẹn tẹ́ wà lórí TikTok àtẹ̀yìn tẹ́ ń wò wá lórí Instagram and all the platforms àti lórí MixLR. So mo sọ fún yín pé we are very short of funding. Kọ́lọ̀ ń jẹ́ kí ẹ túbọ̀ ràn wá lọ́wọ́ kí a lè máa ríṣẹ́ tẹ̀síwájú. Mo kí bàbá wa Victor Ajílẹ̀, mo kí ẹgbẹ́ yẹn tẹ́ wà lórí platform. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. So there are questions that will be answered, but a fẹ́ kí ẹni tí ó máa fẹ́ fàrìn àjò wa sẹ́yìn látara pé a gbọ́dọ̀ ti ní country wa tán ká tó máa ṣe àwọn nǹkan kan. No, there are many things tá a máa máa ṣe lọ ká tó gba country. Mo ní kó bá wùn wá gan, a lè kódà a lè bá any country sọ̀rọ̀ láti fi set up anything. So Bishop ti wà lórí line. Ẹ bá wa make sure pé background yẹn quiet, Bishop, ẹ jọ̀ọ́, torí ẹ fi bá wa sọ̀rọ̀. Ẹ ọ̀rọ̀ tẹ́lẹ̀ fi sọ wà very important. So mo fẹ́ ká wà ilé ò ń ṣeré because we are talking about life and death. Àwọn kan, life and death la gbé dání. Ìrìn àjò láti lọ sí Benin Republic, a rí accident kan tó ṣẹlẹ̀ ní Badagry ní last week, àìmọye ẹ̀mí ló kú. Orí ìjẹ́ lára àwọn tó ń lọ Benin wà nú wọn. So we are talking about life and death la gbé dání, so kò ń sọ̀rọ̀ ẹ̀rín rárá. I'm not here to come and laugh. Mo wá make a laugh, but mo wá make ẹ pé ọ̀nà àbáyọ wà. Tó bá wábi tó ti máa rẹ́rìn-ín, tó ń ṣe matchmaking, àwọn yẹn wà. Ibi báyìí ò ń ṣe ibi tá a ti ń ṣeré rárá. So Bishop, ẹ bá wa gbóhùn sókè káwọn èèyàn wa kí wọ́n gbọ́ wa yé lórí ibi tí iṣẹ́ dé.
Ẹ kúṣẹ́ takuntakun, ẹ kú ètò.
Ètò nìyẹn.
Kò pẹ́ náà tí à ń wọlé láti summit látọ̀dọ̀ bàbá. After the broadcast, we have a long time summit and we thank God it's fruitful and everything perfected. Now, àwọn èèyàn wa, nǹkan tí ẹ nílò láti mọ̀, if you don't get it twisted, the diplomatic passport for Yoruba nation is not same as national passport from a specific country, and it doesn't stand to replace anyone. There are three different passports in the world. You have national passport, that is a general passport by a sovereign country, a sovereign state, issued to the general citizen of that country. You have official passports. These are issued by a sovereign state for its higher hierarchy, president, top military officials, executive staff, ministers, and it is visa free. If that country has a good bilateral relationship in the international world, so the person can go out really. You just need to send your list of name of people that are traveling to the country in question. So they say you people should be coming. These are diplomatic and bilateral issues. These are official passport. Now, the third is diplomatic passport. From the word diplomatic, you know it has nothing to do or sacrosanct with a country or a sovereign state. It has to do with international body. It has to do with international body. For example, United Nations is not a country. United Nations did not have a geographical location in any part of the world. It's just a community, an association of countries. But the staffs The people that are working, the staff of United Nations uses what we call diplomatic passport. It is a traveling document that facilitates your travel with bilateral relationship with country you are going. That is all. It doesn't take the place of your national passport. And it is not same, but it facilitates your travel. It facilitates your travel and you enjoy privileges and immunity. Now, Yoruba Nation is 45th member of international body called UNPO. UNPO have a strong standing under United Nations to handle the unrepresented nations and people all over the world. Iṣẹ́ tí wọ́n nìyẹn so that ogun ò ní pọ̀ lágbàáyé. So they have a legal standing from United Nations and they are doing their job. Now, UNPO, Yoruba Nation is recognized as a member of representative body ní àjọ àgbáyé yẹn. So that give you Yoruba Nation an identity recognition in the international world. We have the right for identity. Now, apart from having identity right, we UNPO, their job is they facilitate our self-determination actualization movement. They help us, guide us, and direct us in move to take, direction to take, when to take it, and how to take it. So they are our all form of advisor, legal advisor, international advisor, they are everything, instructor and others. They don't have any law or power over us. They are only facilitator. So that should be made clear. Now, we have consular offices or what you call liaison office. Gbogbo alákọ̀ọ́kọ́ tó ń pè ní liaison office. We have liaison offices in different countries. Yorùbá ní liaison offices. Now, liaison offices yẹn ní àwọn ọmọ Yorùbá wà tó ń ṣiṣẹ́ pẹ̀lú bàbá Akíntóyè tí wọ́n ń bá àwọn orílẹ̀-èdè yẹn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá ṣe ń send àwọn èèyàn sí wọn. Ìgbà kan ní bàbá kọ lẹ́tà fún bàbá Ìgbòho tó mú lọ sí Downing Street tó lọ fún the government of United Kingdom. It's a diplomatic move. A ní ọ́fíìsì, a ní àwọn ọ́fíìsì sí UK, a ní sí Wales, a ní sí Manchester àti London, àwọn èèyàn tó ń ṣiṣẹ́ fún Yorùbá Nation níbẹ̀. Now, it got to this time where Nigeria is completely losing its ground in international space. The passport doesn't make the passport itself is a disgrace to you. It irritates you because the way they will treat it. So it's time that we take the legal right available for us to represent who we are in the international world by standing, defending our identity under the international law. Section 1 of international law, Section 1, subsection 2 of international law, and Section 3 of international law gives us the accurate rights to do what we are doing and acquire what we are at is respected. Is respected anywhere in the world. Now, if now we want our identity as a document, the only one we could use will now be a diplomatic, not a national passport, because we are not a sovereign country yet. And we not an official because we are not government running sovereign yet. So the only alternative is a diplomatic document, a diplomatic passport.
So it should be clear to all of us who don't understand international diplomacy or what. It is a travel document issued by the Yoruba Nation Self-Determination Movement under supervision of UNPO, recognized by the law, not a national passport from a specific country. So that's why it is a diplomatic passport. And you enjoy what? You enjoy privilege and immunity for holding it. So don't get it twisted and say, how can they, ibi tó mọ̀ dé, ibi tó nímọ̀ dé, nǹkan máa yí ẹ dé. So the people that are working are not stupid, and we have far, far bigger people than ẹ̀yin tẹ́kúra ń pọ́mọ Yorùbá ní in some places tẹ́ mọ̀ ju kẹ́ máa ṣe party lọ. You have nothing meaningful for your nation than for your personal gain. That people bigger than not advising, telling us what to do at the time under the international and legitimate law. Now, key features. I told you the passport standard, I tell you, is a diplomatic travel document, and it facilitates travel, which you enjoy privileges and immunity. And it's available for Yoruba individuals with a diplomatic status and also those recognized by Yoruba Nation Self-Determination groups as members. So it's not for Jacks and Harry, but it's for only Yoruba person that can vouch that I am a Yoruba and can defend it with law. So you get it. It's a legal document, so you'll be able to get it. Number two, types. There is only one type. So don't let anybody confuse you with there's only one type. It is navy blue cover with glossy diamond mixed purple crystal. You can see it there. We are the only one that have that mixed color package. Nobody can reproduce it. We are the only one that have it. Then it is verifiable because we have a verifiable portal that is already shared with the verification agencies. And also it is vivid on the document. We have QR code on it. They can scan immediately and verify the passport number. And they have the link already. So it's verifiable. Number three, it's eligibility. Now, our diplomatic passport is issued by Yoruba Nation Self-Determination for our officials and certified members of self-determination movement. Tó o bá gbàgbọ́ nínú Yorùbá self-determination láti gba orílẹ̀-èdè wa, o ò lè gbà á, nítorí àwọn nǹkan tó máa ṣe láti gbà á, ó máa confirm legally dẹ̀ ló máa ṣe, ó máa jẹ́ kó o confirm wípé o fẹ́ orílẹ̀-èdè Yorùbá. Tó o bá fórílẹ̀-èdè Yorùbá, o ò lè rìnrìn àjò láti gbà á. That's it. Number four, how we facilitate travel. It allow visa free in West Africa, let me put it that way. Because àwọn countries tí a ti gba authorities lọ́dọ̀ wọn, àwọn authorities àtàwọn àṣẹ yẹn ó wà, they duplicate it inside the diplomatic passport. So tí officer kan ò bá tiẹ̀ mọ̀, á wò ó, máa rí àṣẹ àwọn adarí ìlú wọn bẹ̀, á jẹ́ kó kọjá. Number two is that your own statutory declaration, affidavit tó declare ní court, tó sọ pé ọmọ Yorùbá ní ẹ́, tó dẹ̀ jẹ́ kó mọ̀ wípé o ní àṣẹ láti rìnrìn àjò internationally, kán ṣe ìrànlọ́wọ́ fún ẹ, àti wọ́n fi òtẹ̀ tẹ́ tó dẹ̀ gbé, tó bá rí yẹn, o máa kọjá. Ká má wá sí sọ diplomatic passport ẹ tó tún máa fi hàn wọ́n, which is your identity verification. So it facilitates your movement and visa free within West Africa and in some countries in Europe. Yeah. So that is clear. So, but if moreover, you can use visa also if and when it is required. Wípé o fẹ́ ọ láti gba visa àwọn kò tó máa bọ̀, ó ní space visa. So that is that. Now, diplomatic immunity. Holders may be entitled to diplomatic immunity in certain countries like South Africa, Benin Republic. We can mention countries like that, UK. Tó Ti rí wọn tẹ ní ìdàtí check yẹn, o máa pass ní like nígbà tí àwa fẹ́ wọ Benin, wọn tẹ verify lórí system, wọ́n ti rí, wọ́n ti mọ̀. The arrangement has been, letter has been, they just stamp it and àwọn officers tó kí wa wípé this is authentic because they wọ́n ti rí lórí paper lọ́dọ̀ wọn, wọ́n ti rí lórí letter, wọ́n ti rí lórí, but officially they are now seeing it in our hand. They are happy for us. They treat us with respect and they stamp it and we pass. So you enjoy some of diplomatic immunity in some countries that you use it to, depending also on the travel assignment or the purpose why you are moving, and also depending on the particular country in question. So, tó bá lọ sí àwọn country tó yẹ pé wọn ò mọ̀ wá, àbí wọ́n lè allow ẹ bọ̀, wọ́n lè má treat ẹ pẹ̀lú respect àbọ̀wọ̀, wọ́n kàn lè ṣì máa wò ẹ́. So irú àwọn ẹ̀ a máa ní feedback a lè ṣiṣẹ́ lórí ìlú yẹn. So that's about diplomatic immunity. Reciprocal treatment. Now, diplomatic privileges and immunity are generally understood to be reciprocal and mutually beneficial. So because irú àwọn Asian country yẹn tó jẹ́ pé a ò tí ì ṣiṣẹ́ lọ síbẹ̀, a ti ṣiṣẹ́ níbi West Africa, South Africa ní Europe ní UK ní, a ti ṣiṣẹ́ America, òfin America lè nísìnyí, but wọ́n fún wa lọ́wọ́, wọ́n sì fún wa lọ́wọ́. So but Asia part yẹn, a ò tí rí àwọn, a ò tí rí ìlú àwọn èèyàn tó dúró so dáadáa, only Russia and China and all that. So tó bá lọ sírú àwọn ìlú tó yẹ pé wọn ò tí ní diplomatic authority with them or relationship with them, bóyá wọn ò wá ọ̀nà ẹ, irú yẹn o kò yẹ kó feel bad bóyá nǹkan tó gbé dání is not legal or something. No, irú ìlú yẹn kó fi bẹ́ẹ̀lẹ̀ kó gba bòmíì lọ. That is not a good country for you because we have more than eight countries authority documented in that diplomatic travel document, liaison pattern. Now, at least five of the United Nations member of security kìíní ó wà bẹ́ẹ̀. You talk about US, UK, France, China and Russia. Gbogbo authority wọn wà nínú ẹ̀ lórí ẹ̀ bẹ́ẹ̀. So tí o bá ní ìlú kan lágbàáyé tí ò rẹ́kọ̀ tó rí àwọn ìlú márùn-ún yẹn apart from others, tó dẹ̀ rí recognition wọn lórí ẹ̀, ṣùgbọ́n tó rí sí láti má recognize wọn, irú ìlú yẹn ṣe terrorist. It's not good for you. You don't need to feel bad. Ara àwọn ìlú tó ń lé passport Nàìjíríà dànù náà pé ẹ máa lọ, wọn recognize it. Does it mean pé Nigerian passport is not a legal document? Tó ṣẹ̀dá nǹkan tó fẹ́ máa ba nǹkan yẹn jẹ́, Ọlọ́run máa bá yíwọ̀ náà jẹ́ ni o. Nǹkan tí ẹ gbogbo agbé dání kì í sọ̀rọ̀ wípé ọmọ Yorùbá ni ẹ ṣàánú ẹ o. Tó bá I'm talking about when you don't know about something and you are talking as if you know what you don't know. We should stop all these things. We should stop all these things. Well, all of us working, Baba Akintoye sending us messages to traveling and all that. We don't have resources from Nigeria. We don't, Yoruba nation did not have resources from Nigeria to do anything. All of us rise up as an individual supporting the cause of our land. If ₦1 did not come to you for the success of that thing, and you rise up and talk against it, àrá ló máa sán pa ẹ́ o. Àrá ló máa sán pa ẹ́ níbikíbi tó bá wà. I'm very critical about it. Because wọ́n ní kinní kan akáàdì kò lè fún wàrà, but ó mọ bó ṣe lè dá wàrà nù. You cannot keep on doing that. You can't keep on doing that. And that's why Baba Akintoye has learned a lot from all of you. He take a new decision to do his project and get it ready. Once it's ready, he let you know. Because you cannot Procedure, how you will be interviewed and how you will get form and all the requirements you needed by your FSSC, and you pay through Ruba payment. You don't the Yoruba Nation currency, you pay for the produce through Ruba payment. It goes for 5 ruba. 5 ruba is the cost of one. And your sworn affidavit, you will go for your sworn affidavit in the country where you are. If you have difficulty, your consular will assist you in how you get your sworn affidavit. Then your passport on the white background for your passport. And then you must indemnify the second page where you will sign agreement that you will be able to defend Yoruba land with the last drop of your blood. If you cannot sign such an agreement, wípé o máa dìde láti jà fún orílẹ̀-èdè Yorùbá tí ìpè bá dún, o ò ní ìjà àti gba passport wa o. Wọnú ilé kó tilẹ̀kùn mọ́rí kó máa jàmàlà. Irú ìdí bàbá Ìgbòho ń lọ sí gàngàn tẹ́nìkan lòun wọlé, òun tilẹ̀kùn mọ́rí, òun lọ jàmàlà. Irú ẹni yẹn ò lè gba passport wa o. Ò lè gba passport wa. You must be ready to defend Yorùbá land with the last drop of your blood. Ọmọ ọkọ Yorùbá nìyẹn. Then you can defend our passport. So those are the things. Then the process of the and logistics of getting to you, within 2 months, it will come out and you get it within 2 months from the application submission form. So those are the things I need to say for now. Any further questions?
All right, ẹ jẹ́ kí yeah, I'm just ẹ ṣé gan ni a kí bàbá wa Bishop Adesina bá wa sọ̀rọ̀ láti ìlú Ghana, Kútọ́nù, nígbà tí ní Benin Republic, níbi tí àwọn àti Prof ti ṣe the inauguration and the launching. One or two questions tí mo kàn ní ní orí desk mi: ṣé passport yìí, ẹ tó bá kàn ti gbà á after 2 months tó ti apply, á kàn wọ plane, á dẹ̀ máa bọ̀ ní UK?
Okay, láti ibo?
Láti Nàìjíríà, torí ẹ mọ̀ pé àwọn kan wá fi wọ UK pé àwọn ń bọ̀ o, á dẹ̀ kàn máa bọ̀ láti Nàìjíríà.
Okay. Now, I will advise you. It's not that the document, the diplomatic passport is illegal.
Tí wọ́n ní visa lórí ni mò ń béèrè o. Ẹ mọ̀ pé because mo fẹ́ mọ̀ bóyá èèyàn máa gba visa lé lórí àbí yàn nídìí visa, tó nígbà tẹ́ ti ń sọ diplomatic, àwọn yẹn, ah, diplomatic kúkú nìyẹn, kúkú máa tẹnu sọ́kọ̀ pé ìyẹn mo fẹ́ béèrè bí a torí pé kò ní yín bí ṣe put ẹ̀ lákọ̀ọ́kọ́ so that kó lè ní clarity. Ṣé tí bá kàn ti gba passport yẹn, mo ò nídìí visa, diplomatic ni mo dẹ̀ ń bọ̀ gbúrú?
Ó máa gba visa sí. Because UK lọ́wọ́ ẹ̀ want to verify who is coming. What I said is the visa free within West Africa.
Okay, so bígbà tíyàn ṣì ń lo similar to the Nigerian passport tó wà similar pé.
It's still under ECOWAS. Yoruba land is still under ECOWAS.
Okay, so kò ń ṣe pé ẹni tó ní visa á kọ̀ ra ticket, á náà lọ Amẹ́ríkà pẹ̀lú diplomatic Yorùbá passport.
No, they need to know that you are coming.
Okay, so you got to apply for visa. So èèyàn lè tender passport yẹn láti fi apply fún visa.
Yes.
Okay. Ó wá kù sí country yẹn lọ́wọ́ bóyá wọ́n máa issue visa under their own prerogative.
Own law, yeah, under their own law. But one thing I want to say is, within Nigeria, I will advise you for embarrassment because Nigeria is lawless. And you supposed to know wípé such a document that carry an entity within Nigeria, ó máa kọ́ owó. Tó bá dé airport, àwọn immigration Nigeria ní airport, tó bá check ẹ̀, wọ́n rí pé it's a diplomatic passport, wọ́n rí pé òfin gbà ẹ̀ láyè kó kọjá, wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣe bọ́mọ Nàìjíríà ni ẹ́? Ló bá ní bẹ́ẹ̀ ni. Ẹgbẹ́ tó ṣe lo Nigerian passport. Wọ́n lè delay ẹ, wọ́n lè mọ èyí tínú bí ó lè mọ́mọ́ gbà kó sì di ẹ̀ lọ́wọ́ ẹ̀ kọ́ ní kó padà kó lọ gba Nigerian passport. Wọ́n máa delay movement ẹ̀. Except tó bá jẹ́ pé mo fẹ́ wọ Benin, from Benin, ó wá fẹ́ take flight out.
Nàìjíríà jáde, why? Wọ́n máa delay ẹ, Nàìjíríà máa delay ẹ. Tó bá tẹ̀ rí lò jáde, wọ́n máa delay ẹ. Àwọn ẹ máa wò pé, ah, Yorùbá, ah, pé ó belittle àwọn as Nàìjíríà. So we don't need to do that. We don't need to do that.
Okay, now the other ìbéèrè tí mo fẹ́ tún bi yín, òun ni èyí tí àwọn tí wọ́n ní àwọn concern kéékèèké tí wọ́n ń béèrè. Nígbà tí àìtí ṣe country táwa ti issue passport, ta ló fún wa láṣẹ yẹn? Ó dà pé mention UNPO. Ṣé under the UNPO ni a fi lè lọ issue passport jáde ni nígbà tá àìtí ní country tiwa?
Mo ti ṣàlàyé ẹ̀, mo ti ṣàlàyé ẹ̀, mo ti ṣàlàyé ẹ̀. People need to understand the difference between national